Baby.
Hey, free me, let's green, principal. Hey, case.
Principal on the mix.
Free me, make it free me, free me. Standard, standard, Àwọn ọmọ tó standard, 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 ọmọ tó balance, standard, ọmọ tó galance.
Standard, Standard. Standard, standard, standard,
Òṣìàmọ̀, free me. Ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra, ọmọ yìí ṣàprapra lọ. Standard, ọmọ tó standard, standard, ọmọ tó balance. Ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra. Wọ́n ní wá kọ́ láti, ọmọ wa kọ́ lẹ́tì. Wọ́n ní wá kọ́ láti, ẹrù tó kọ́ lẹ́tì. Mága ti sanwó, ọmọ ti kọ́ lẹ́tì. Má lọ sùn, má lọ sùn ẹ̀dí. Má lọ sùn, ọmọ má lọ rẹpẹ̀tì. Má lọ sùn, ọmọ má lọ nà gẹ̀rẹ́. Standard, ọmọ tó standard, ó dùn ash nígbà tó wọlé. Ó dún ash, ó ní káì, ó ní páì. Ó dún ash, ó ní títí dé bẹ́ẹ̀lì mi. How much you want to call me, I go pay you. Ọmọ tó fine, ọmọ tó balance. Standard, standard, Àwọn ọmọ tó standard, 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 ọmọ tó balance, standard, ọmọ tó galance.
standard, Standard. standard, standard, standard,
Òṣìàmọ̀, free me. Ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra, ọmọ yìí ṣàprapra lọ. Standard, ọmọ tó standard, standard, ọmọ tó balance. Ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra.
Ayin ọmọ mi ṣá prapra pra, ó ṣá pro pro pro, ọmọ tó mọṣẹ́, ó tún ṣiṣẹ́. Olóṣó tó mọ kódó odò, òun lá mowó gbà. Olóṣó tí ò mọ kódó kò dẹ̀ ní rówó gbà. Ọmọ mi ṣá prapra, ọmọ mi ṣá pro pro. Call me principal, principal, spiritual mental. Ah, na maybe this rogo mongo spiritual mental man ó ń gbẹ́ka. Iṣẹ́ yẹn dà o, ọmọ yẹn dà o. Ọmọ yẹn balance, the princess nínú palace. Ṣòro bóyá masalas, principal demo gallant. Flex green jẹ́ kán mọ̀ o, iṣẹ́ yẹn jẹ́ kán mọ̀ o. Ṣọ̀kí eléjò, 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 ó yá ṣọ̀kí oní dice, ẹ wá wọmọge oní rice. Ẹ ṣọ̀kí oní dice, ẹ wá wọmọge tó ń ta rice. Ah.
Standard, standard, Àwọn ọmọ tó standard, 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 ọmọ tó balance, standard, ọmọ tó galance.
Standard, Standard. standard, standard, standard,
Òṣìàmọ̀, free me. Ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra, ọmọ yìí ṣàprapra lọ. Standard, ọmọ tó standard, standard, ọmọ tó balance. Ó ṣàprapra, ó jàpátá, ó ṣàprapra. Ṣé you remember me? Give me your number ni. Ṣé you remember me? Give me your number ni. Ọmọ tó standard tó dàbí princess nínú palace. Ọmọ tó yẹ yìí tó tún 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 kẹ̀kẹ́ sí. Bọ̀dá branch, ẹ̀yìn náà branch. Olóṣèlú ash, ó dùn gangan. Oya make you feel me. Oya make you do this. Oya dance to the beat oh. DJ oya play the beat oh. Standard, mo rọ ọmọ tó standard.
Standard back ọmọ yìí ó balance. Standard.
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 Àwọn ọmọ tó standard.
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 Standard, ọmọ tó balance.
Standard.
Standard, ọmọ tó galance. Ó ṣe àmọ̀ free me. Ó ṣàprapra. Ó jàpátá. Ó ṣàprapra. Ó jàpátá. Ó ṣàprapra. Ọmọ yìí ṣàprapra lọ. Standard, ọmọ tó standard. Standard, ọmọ tó balance. Ó ṣàprapra. Ó jàpátá. Ó ṣàprapra.